Mo kí gbogbo àwa tí à ń gbọ́ mi tí a sì ń wò mí.
I greet everyone hearing me and looking at me.
Mo gbàdúrà pé ohunkóhun tí à ń là kọjá báyìí,
I pray that whatever we are passing through now,
Olúwa yóò mú wa borí rẹ̀.
God will make us to overcome it.
Ọlọ́run yóò fi àánú yọ wá jáde.
God will use mercy to exonerate us.
Gbogbo àwa tó wà ní ipò àìlera,
And those people that are feeble, wherever we are,
níbikíbi tí a bá wà báyìí, kí Olúwa kó fọwọ́ tọ́ wa,
may God touch us and be freed.
ká gba ìtúsílẹ̀. Gbogbo ohun tó ń lọ ní àgbáyé lọ́lọ́ báyìí
All what is going on in the whole world now concerning this pandemic, God will put an end to it.
nípa àìsàn yìí, Olúwa yóò fi òpin sí. Ọlọ́run yóò fi tóbi rẹ̀.
And God will magnify Himself.
Bákan náà, mo gbàdúrà fún àwa tí a ti pàdánù olólùfẹ́ wa,
Also, I pray to we that we have lost our loved ones, child or husband, through this pandemic.
ọmọ, aya tàbí ọkọ, nípa ọ̀rọ̀ kòrónà yìí. Ọlọ́run yóò tù wá nínú.
God will console us and will heal that scar.
Yóò wo ọgbẹ́ yẹn sàn. Ní òní, àwa tí a ń gbọ́ mi,
Today, we that we are listening to me, I want us to listen.
mo fẹ́ ká tẹ́tí sílẹ̀. Àdúrà mi ni pé bá a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, Ẹ̀mí yóò darapọ̀ mọ́nú ayé wa.
My prayer is that as we are hearing this word, God will mingle with it, Holy Spirit will mingle with it in our lives and interpret it the more.
Yóò túmọ̀ rẹ̀ fún wa jù. Ọlọ́run ó sì lò ó láti ṣe nǹkan kan nínú ayé wa.
And God will use it to do a certain thing in our lives.
Iṣẹ́ agbára yóò sì ṣe.
And the mighty work will be done.
Iṣẹ́ ìgbàlà àti ìtúsílẹ̀.
And the work of salvation and the freedom.
Ní òní, fún àkókò kúrú tá a ní, mo fẹ́ bá a sọ lórí nǹkan kan tó ṣe pàtàkì
Today, for the limited time we have, I want to talk to us on something that is important to every creature or every human being.
fún gbogbo ẹ̀dá tá a bá bí láyé. Àkórí tí mo fẹ́ bá wa sọ náà ni pé sin Ọlọ́run.
The topic is Worship God.
Sin Ọlọ́run.
Worship God.
Ọ̀kan lára ìṣòro tí ẹ̀dá ní láyé,
One of the problems human being has in the world
òun ni kíkùnà láti sin ẹlẹ́dàá.
is failure to worship their creator.
Mo fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi,
Everyone listening to me, do you know that
ǹjẹ́ o mọ̀ pé ọ̀kan lórí ìdí tí Ọlọ́run fi dá ènìyàn,
one of the reasons why God created man is to worship Him?
òun ni láti sìn. Òun ni láti sìn.
Is to worship Him.
Ọ̀kan lára ìdí pàtàkì tí Ọlọ́run fi dá ènìyàn
One of the major reasons why God created man
àti nǹkan yẹn pàtàkì tí Ọlọ́run béèrè lọ́wọ́ èèyàn,
and that thing that is important that God is asking from man is to worship Him.
òun ni láti sìn. Ṣùgbọ́n nígbà tí ènìyàn délé ayé,
But when man got to this world, that they were growing,
tí wọ́n ń dàgbà, wọ́n kùnà ojúṣe pàtàkì.
they failed this important role.
Ìdí nìyẹn tí wàhálà fi wà nínú ayé.
That's why we are having problem in the world.
Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ẹbí kọ̀ọ̀kan fi ní wàhálà
That's why every family is having problem in the towns and the individual countries.
ní ìlú àti orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Ìdí nìyẹn tí ẹnì kọ̀ọ̀kan fi ní wàhálà.
That's why every aspect is having problem.
Ó di dandan fún ẹ̀dá láti sin Ọlọ́run.
It is important for man to worship God.
Torí ìdí pàtàkì tá a fi dá wa nìyẹn.
That is the major reason why we are created.
Ìwọ tó ń gbọ́ mi, wàá mọ̀ pé tí wọ́n bá gbà yẹn síbi iṣẹ́,
You that you are hearing me, you will know that if someone is employed, collecting salary,
tó ń gba owó oṣù, á nídìí kan tí wọ́n fi gbà á.
there will be a purpose for recruiting him or her, and they wanted to fill a vacancy.
Á ní àyè kan tí wọ́n fẹ́ fi sí. Kí ni yóò ṣẹlẹ̀ tó bá ti kùnà ìdí pàtàkì tá a fi gbà iṣẹ́ yẹn?
What will happen? What will happen if that person should fail to carry out the duty?
Ó rí i pé láìpẹ́ ohun tí ó ṣẹlẹ̀ kò ní da.
Not that long, what will happen will not be good.
Wọ́n lè dá dúró.
They can sack him, they can suspend him, they can reduce his salary,
Wọ́n lè pè ọ́ lọ sinmi díẹ̀. Wọ́n lè di owó rẹ̀ kù. Wọ́n lè gbé ní ipò kan tó dáa lọ sí ipò kan tí ò dáa.
they can demote him.
So mò ń sọ yìí fún ọ kó lè mọ̀ pé ó léwu láti má mú ète gan tí a fi gbé yẹn kan tàbí tá a fi dá yẹn sí.
I'm telling you that it is dangerous for you not to fulfill the purpose of being created.
Ohun àkọ́kọ́ tí Ọlọ́run retí lọ́dọ̀ ẹ̀dá tó dá,
The first thing that God is expecting man to do is to worship Him.
òun ni láti sìn. Ìwọ tó ń gbọ́ mi, ṣó ń sin Ọlọ́run?
You that you are hearing me, are you worshiping God?
Ẹ jẹ́ á lọ sínú Bíbélì.
Let's go to the scripture.
Ìwé Deuteronomy orí 28.
Deuteronomy chapter 28.
Deuteronomy orí 28.
Deuteronomy chapter 28.
Mo fẹ́ ka ẹsẹ̀ ìkejì ti 47.
I want to read verse 47.
Màá tún wá nítẹ̀síwájú, màá tún wá ka ẹsẹ̀ 48.
In continuation, I will also read verse 48.
Ẹsẹ̀ 47 wípé,
Verse 37 says,
nítorí ìwọ kò fi ayọ̀ sin Olúwa Ọlọ́run rẹ
"Because thou serveth not the Lord thy God with joyfulness and with gladness of heart For the abundance of all things.
àti inú dídùn nítorí ọ̀pọ̀ ohun gbogbo Kí ni jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ rí àyè sin Ọlọ́run?
Why people fail to worship God?
Àkọ́kọ́, àwọn kan bẹ, wọn ò dá Ọlọ́run mọ̀.
The first thing, There are some people, they don't know God.
Wọn ò mẹni tọ́lọ́run jẹ́.
They don't know who God is.
Wọn ò mọ̀nà tí wọ́n gbà sìn.
They don't know how to serve Him.
Wọn ò tiẹ̀ mọ̀ pé àwọn lò láti sìn.
Or they do not know that they need to serve Him.
A kàn bí wọn, wọ́n ń ṣiṣẹ́.
They were just created, they were worshiping, they were schooling, they were learning trade, They turned to business icon.
Wọ́n ń kàwé. Wọ́n ń kọ́ sí ọwọ́. Wọ́n di businessman. Wọ́n kàn ń bá rìn àjò wọn lọ.
They was just going their journey.
A kàn bí wọn.
That they were just giving birth to.
Nípa pé wọ́n wá sí láyé nìyẹn.
That's the essence of being in the world.
Wọ́n sì dàgbà.
And they will grow up.
Wọ́n kú.
They died in this world, and they will have some problems.
Nínú ayé yìí, wọ́n á láwọn wàhálà kan. Lẹ́yìn ayé yìí, wọ́n ní ìṣòro tó burú jù.
After the world, they will have a terrible problem because they failed the major important role.
Torí pé wọ́n ti kù ní ojúṣe tó ga jù. Ọjọ́ kíjọ́ tí wọ́n bá yọjú sí ẹlẹ́dàá tó dá wọn,
Any day, anytime they see their creator,
ìdájọ́ búburú ni wọ́n gbà.
Judgment, bad judgment will be placed on them because they failed.
Torí wọ́n ti kùnà ohun tó yẹ kí wọ́n ṣe.
What to do?
Àwọn kan ń bẹ, wọ́n pera wọn nígbàgbọ́.
There are some people, they called themselves Christians.
A bí wọn sínú ìgbàgbọ́.
They were born into Christianity.
Wọ́n ṣe ìrìbọmi.
They were baptized.
Ṣùgbọ́n wọn ò ráyè sin Ọlọ́run.
But they could not serve God. They had no time to serve God.
Ó ní nítorí ọ̀pọ̀ ohun gbogbo.
Because of abundant things.
Ọ̀kẹ́ pàtàkì tí ọjọ́ pọ̀ àwọn èèyàn sin Ọlọ́run nìyẹn.
That's one of the reasons why people fail to worship God.
Ọ̀pọ̀ ohun gbogbo yìí, ó lè jẹ́ ọ̀pọ̀ owó.
It may be excess of money because of people are rich.
Nígbà tí ẹlòmíì ti lówó, tó ti ní ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́, Ó ní ọ̀pọ̀lọpọ̀ ilé-iṣẹ́.
Because they are having money, occupation, they are having companies.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí ó lọ, kò ráyè sin Ọlọ́run.
They have different ways to go. They had no time to worship God.
Ẹlòmíì ó lè jẹ́ iṣẹ́, iṣẹ́ ti kún lọ́wọ́,
Some might be work. They are too having tight schedule.
kò ráyè sin Ọlọ́run.
They didn't have time to worship God.
Ẹlòmíì ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń kóra wọn kí, wọn ò jẹ́ ráyè sin Ọlọ́run.
Some might be friends. They are associates. They disallow them to worship God.
Ẹlòmíì ó lè jẹ́ ìtura kan,
Some, it might be a certain comfort.
wọn ò ráyè sin Ọlọ́run.
They had no time to worship God.
Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lágbàáyé báyìí,
Like many people in the whole world, there are some countries, their great grandfathers have worshipped God.
àwọn orílẹ̀-èdè kan ń bẹ, àwọn baba ńlá wọn ti sin Ọlọ́run síwájú. Ṣùgbọ́n nígbà tí èrè ìsìn táwọn baba wọn sin Ọlọ́run dé,
But when the reward of being served God by their great grandfather came, that they are having comfort and wealth, their children this period, they had no time to worship God.
tí ọrọ̀ àti ìtura wá dé, àwọn ọmọ wọn lákòókò yìí, wọn ò ráyè sin Ọlọ́run. Torí ọ̀pọ̀ gbogbo ohun gbogbo tí wọ́n ń fẹ́ ni wọ́n ti ní.
Because they've gotten all what they need.
Wọn ò sin Ọlọ́run mọ́.
They were not serving God again.
Wọ́n fẹ́ sọ fún wọn, ohun tí àwọn baba ńlá wọn ṣe ni wọ́n ń jẹ yìí.
I want to tell you, they are reaping what their great grandfather has done.
Àwọn jẹ ìtura. Ohun tí àwọn ń ṣe lọ́wọ́ báyìí, búburú ni àwọn ọmọ wọn jẹ.
What they are doing presently, their own children or their own descendants will get the terrible thing.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, irú ẹni yòówù tó jẹ́, sin Ọlọ́run.
Everyone listening to me, whosoever you are, worship God.
Owó tó ní, ọlá, iṣẹ́, ìmọ̀, gbogbo ohun tó ń ṣe, má jẹ́ kóhunkóhun di ọ lọ́wọ́.
The money you have, the honor, the work, the knowledge, everything you are doing. Don't allow anything to disturb you.
Ọ̀pọ̀ nǹkan yìí lèṣù ń lò tí ọ̀já àwọn èèyàn ó lè sin Ọlọ́run.
Many of these things are what devil is using to disturb people.
Ìwọ tó pera ẹ nígbàgbọ́, sóun ráyè lọ sílé Ọlọ́run?
You that call yourself a Christian, do you have time to go to church?
Sóun ráyè ilé, òun ráyè ẹ̀kọ́ Bíbélì?
Do you have time for Bible study?
Sóun ráyè lọ ìsọjí?
Do you have time for revival?
Òun ráyè lọ ìpàdé àdúrà?
Do you have time to attend prayer meeting?
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
And the likes.
Ọjọ́ ìsinmi ńkọ́?
Sunday service?
Ṣé o máa ń pa á mọ́?
Do you used to keep it?
Ṣé kò síbi tó o lọ́jọ́ Sunday ju chọ́ọ̀chì lọ?
Is there no other place you are going to on Sunday except church?
Ìgbà tọ́wọ́ ẹlòmíì ti kún, ọ̀pọ̀lọpọ̀ Sunday nǹkan mi ló fi ń ṣe.
When some people are having tight schedule, they are using some Sundays for other things.
Mo sọ fún pé ó léwu.
I'm telling you that's dangerous.
Nítorí pé kò fi ayọ̀ sin Olúwa Ọlọ́run rẹ.
Because you failed or you did not serve your God with joyfulness, what will happen?
Kí ni ó wá ṣẹlẹ̀? Wọ́n wá mú lọ sí ẹsẹ̀ 48.
Taking me to verse 48.
Nítorí náà ìwọ ó ṣe máa sin àwọn ọ̀tá rẹ tí Olúwa yóò rán sí ọ.
Therefore thou serve the enemies which the Lord shall send against thee.
Tẹni tí ó bá sin Ọlọ́run tí ó ṣẹlẹ̀ ní.
That's what will happen to anybody that fails to serve God.
Ọ̀dà ẹ jẹ́ á wo yìí tí à ń bá lọ bí mo ṣe ń sọ yìí.
Let's look at what is going on, the current issue.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin ẹ wo wàhálà tó dá sí gbogbo àgbáyé.
You that you are hearing me, Look at the havoc it has caused for the whole world.
Mo sọ fún pé owó tí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ti ná lórí ọ̀rọ̀ kòrónà yìí,
The amount of money many countries have expended or spent on the issue
ó ju owó tí wọn ò bá ná bí odidi ọdún 3 lọ.
is more than the amount of money they will have budgeted for 3 years.
Ó ju owó tí wọn ò bá fi ṣe ètò ògbìn tí gbogbo orílẹ̀-èdè wọn ò bá máa jàjẹyó àtàjẹsẹ́kù lọ.
It's already more than amount of money they will have scheduled or budgeted for agriculture purpose.
Thank you. Ọ̀pọ̀ owó tí wọn ò bá ná Tí ìbá pèsè iṣẹ́ yanturu fún àwọn ọ̀dọ́, ọ̀pọ̀ rẹ̀ ni wọ́n ná sórí ọ̀rọ̀ kòrónà.
Some amount of money they will have spent that will provide employment for youth, they have spent it on this issue.
Kòrónà wá di ohun tí gbogbo àgbáyé, orílẹ̀-èdè kọ̀ọ̀kan ń sìn.
Coronavirus has now turned to idol that every country is worshiping.
Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló ti yáwó, ló ti donígbèsè nítorí ọ̀rọ̀ kòrónà yìí.
Many countries, they have already run to debt because of this issue.
Ọ̀pọ̀ owó tó yẹ kí wọ́n fi tọ́jú àwọn orílẹ̀-èdè wọn, wọ́n ti ná sórí ọ̀rọ̀ kòrónà yìí.
Some of the money they will have used on their citizens, they've spent it on this issue.
Ọ̀pọ̀ owó tó yẹ kí wọ́n fi sí ọ̀nà, wọ́n ti ná sórí àìsàn yìí.
Some of the money they also have used for infrastructural purpose, they have spent it on this issue.
Ọ̀pọ̀ owó tó yẹ kí wọ́n fi ná sórí ẹ̀kọ́, wọ́n ti ná.
Amount of money they ought to have spent on education, they've spent it.
Ó fi hàn yí pé àwọn ọmọ iléèwé kan wọ́n ó jìyà kan.
It shows that Some students will suffer.
Àwọn kan tó yẹ kó ríṣẹ́, wọ́n ó jìyà kan, wọ́n ríṣẹ́ torí pé owó tí wọn bá fi pè iṣẹ́ fún wọn, wọ́n ti ná sórí nǹkan.
Meaning that some youth that are supposed to get employed, they will suffer because they spend the money they ought to have used for that. That's what's happening.
Ohun tí a máa sìn.
That's what we be worshiping.
Ohun tí a máa sìn.
That's what you be worshiping.
Ẹ̀yẹn ò báyìí báyìí.
Look at it now.
Ẹ wòye tírílíọ̀nù tó ti lọ.
Look at the huge amount of money that we have spent.
Ẹ wòye àwọn orílẹ̀-èdè tí wọ́n lágbàgbọ́, ẹ wòye tí wọ́n ti yá.
Look at those less privileged countries that look at the amount of money they've borrowed.
Ó ti wá di ohun tí gbogbo àgbáyé òun là ń sá kíjokíjo.
That's why we are now running helter skelter.
Àwọn ewu kíkù láti sin Ọlọ́run.
Those are the dangers of failure to worship God.
Ẹ jẹ́ àwọn ohun tó ti bá ìdílé kọ̀ọ̀kan.
Look at what has happened to individual families.
Má gbàgbé torí ọ̀rọ̀ kòrónà yìí, ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣiṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ti pàdánù iṣẹ́ o.
Through this coronavirus, many people have lost their job.
Àwọn ẹlòmíì tí wọn ò dá dó, owó àbọ̀ ni wọ́n ń ṣe fún wọn lóṣooṣù.
Some workers that were not sacked, they were paying them half of their salaries.
Ọ̀pọ̀lọpọ̀ tí iṣẹ́ ọwọ́ ò lè lọ bí iṣẹ́ rẹ̀.
Those people that are having their own trade, they could not go there.
Ebi ti pa ẹlòmíì kú.
Some people, they are hunger strike.
Okòòwò ẹlòmíì ti dàrú.
Some businesses have collapsed.
Ìwọ tí ò ń gbọ́ mi, sin Ọlọ́run bí ẹnì kọ̀ọ̀kan, bí ìdílé kọ̀ọ̀kan, bí orílẹ̀-èdè, gbogbo ẹ̀yin ààrẹ, gómìnà, ọmọ ilé-ìgbìmọ̀
You that you are hearing me, serve God. As individual, as a family, as a country, every president, you governor, you House of Representative, House of National Assembly rather, Worship God.
ẹ sin Ọlọ́run. Ohun tí ẹ jẹ́, ohun tí ẹ ní, ẹ má jẹ́ kó kún yín lọ́wọ́.
What you are, what you have. Don't be tight scheduled.
Ẹ̀yin ọ̀dọ́, lílọ káàkiri, wíwá ìmọ̀, ẹ má jẹ́ kó dí yín lọ́wọ́.
You youth, going there and there, seeking for wisdom, Don't be disturbed.
Ẹ sin Ọlọ́run.
Worship God.
Ó léwu láti má sin Ọlọ́run.
It is dangerous not to worship God.
Nítorí náà, bó ṣe ń gbọ́ mi lónìí, ṣe àtúnṣe láti òní, kó sin Ọlọ́run.
Therefore, as you are listening to me, amends as from today and worship God.
Bíbélì wípé nítorí wọn kò fi àṣẹ Ọlọ́run rẹ, Ọlọ́run sáré kankan wá téèyàn máa sìn.
The Bible says, because you did not serve your God in joyfulness, God will say something that one you be worshiping.
Ọ̀pọ̀lọpọ̀ nítorí kò sin Ọlọ́run, àárín àìsàn sí ti ń bá yí.
Because some people fail to worship God, we sent amen to them that they were battling with, as they were taking them to different countries, as they were using different drugs to ameliorate it, they could not do that.
Bí ti ń lo gbá bẹ́ẹ̀ ní ń lo àti ọ̀pọ̀lọpọ̀ bàbá tí ò sin Ọlọ́run a jẹ́ kí ọmọ rẹ̀ ó jẹ́ wàhálà fún.
Many fathers that fail to worship God has made their children to be their major source of problem.
Ó jẹ́ bànújẹ́.
It turns to this major source of sorrow as they are arresting them in the police court custody in another problem as well.
Bí ti ń mu lágọ̀ọ́ ọlọ́pàá bẹ́ẹ̀ ni wọ́n máa mú lu wàhálà. Ǹjẹ́ o mọ̀ pé ọ̀ tó ń gbọ́ mi, orísun wàhálà rẹ yìí, tó ń bá yìí, ó lè jẹ́ pé Ọlọ́run tó sìn ni.
Because you that you are listening to me, the source of that problem that you are facing, it might be as a result that you fail God, you fail to worship God.
Ó ní ó ní gbogbo nǹkan tó tọ́, ṣùgbọ́n Ọlọ́run gbé nǹkan ilé ọlọ́wọ́ tó máa sìn
You have everything truly, but God has handed something to you to be worshiping because you fail to worship God.
torí kò sin Ọlọ́run. Ṣàtúnṣe lónìí.
Amend today.
Yí padà.
Change.
Béèrè fún dáríjì.
Ask for forgiveness and be worshiping God.
Kó bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run bó ti yẹ. Wá àyè fún Ọlọ́run.
And find time to for God, and you will see what will happen.
Ìwọ sì rí ohun tí yóò ṣẹlẹ̀. Wàá rí ọwọ́ Ọlọ́run ìṣòro yẹn.
You will see the hand of God.
Ó rí àyípadà.
You will see the changes.
Gbogbo ohun tá a gbé ọ lọ́wọ́ tó ń sìn yẹn,
Everything that we have been giving to you that you are worshiping, God will put an end to it.
Ọlọ́run yóò fi òpin sí. Bí o ṣe ń gbọ́ mi, ẹ̀mí yẹn rìn ọ́ lọ́wọ́.
As you are listening to me, Holy Spirit will help you.
Ọlọ́run yóò bọ́ ọ pàdé.
God will touch you and have you grace to make amendments.
Yóò sì fún ọ lóore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe. Ayọ̀ yẹn yóò sì kún.
And your joy will be full.
Àyípadà rere yóò gbẹ̀dẹ̀ fún àlẹ́ ayé rẹ̀.
And there will be new turnaround in your life in Jesus' name.
Ọlọ́run kó bùkún yín.
May God bless you.